Ṣebí mo sọ fún yín jọ yẹn nínú ara àwọn fọ́nrán kan tí mo ti ṣe fún ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi dáadáa wípé ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ará bíi ní àwọn Ísírẹ́lì, mo mọ bí ṣe máa máa pè wọ́n kó lè yé yín, torí mo ti ń rí àwọn ségesège kan, wọ́n ti ń wo fídíò mi bákan bákan. Ilẹ̀ àwọn ìlú méjèèjì tá à ń sọ yìí, àwọn Zionist regime yìí, mo sọ fún yín pé wọ́n máa tó dájú ìjà kọ ilẹ̀ ICC. Wọ́n tiẹ̀ ti sọ wípé Marco Rubio àti arákùnrin Benjamin wípé àwọn máa wọ́n táwọn máa ṣe. Ṣe wá rí ilẹ̀ Amẹ́ríkà ń sìn officially látẹnu wọn, wọ́n ti sanction, wọ́n ti gbé gègé lé ẹni tó jẹ́ ààrẹ ilé ẹjọ́ àgbáyé tí à ń pè ní Tomoko Akane. Wọ́n ti gbé gègé lé, wọ́n ti gbé sanction lé báyìí nítorí wípé ó dájọ́ wípé àwọn ilẹ̀ Israeli wọ́n hùwà ọ̀daràn, nítorí ó dájọ́ pé ogun tí Amẹ́ríkà lọ jà, ogun tí ò lẹ́tọ̀ọ́ ni. Ó sì ń dájọ́ pé Amẹ́ríkà lọ pa àwọn ọmọ kéékèèké níjọ́ tí ogun fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Iran, àwọn ọmọ primary school, àwọn ọmọ tí ò tí ì gbọ́njú, tí ò tí ì mọ̀ kankan. Amẹ́ríkà lọ ju ọfà àdó olóró lù wọ́n nínú school náà, ó dẹ̀ pa wọ́n bíi 162 or 165. Òǹkà yẹn tí wọ́n mú wá nìyẹn. Ṣé wá rí i pé ihun tó ṣẹlẹ̀ yìí ni pé ihun tí wọ́n ń lé àìṣedéédé, ìyanijẹ ni. Adájọ́ tó bá ti dájọ́, tó ti sọ pé ó tọ́ ṣe ò dáa, wọ́n á yọ. Ṣé wáyé káà náà wà lẹ́yìn the pursuit of injustice yìí? Wọ́n fẹ́ wọ́n lé ẹjọ́ ìṣẹ́jọ́ òdodo, ká dájọ́ òdodo, wọn ò fẹ́. Ẹni tó ń dájọ́ òdodo, òun ni wọ́n tún sanction yìí. Àbí ká sọ wípé wọ́n ń gbìyànjú láti mú ìwà ẹ̀ṣẹ̀ ìyẹn tí arákùnrin Benjamin yẹn tí ó wù, war crime ẹ̀, láti jẹ́ kí ilé ẹjọ́ mú kán mú pé ó ti ṣẹ̀, ó ti pààyàn, ó pa ọkùnrin, ó pa ọmọdé, ó pa ẹni tí ó ṣẹ̀, ó pa ẹni tí ò gbébọn, ó pa obìnrin, ó pa arúgbó, ó pa aláboyún, ó pààyàn lọ́sípítù, ó pa àwọn tó ń ká fọ́nrán tó jẹ́ reporter, àwọn oníléeṣẹ́ ìròyìn, àwọn ilé ẹjọ́ tó ń dájọ́ ẹ̀ tí wọ́n sọ pé ó jẹ̀bi, àwọn ni wọ́n ti lé. Ṣé mọ̀ pé wọ́n máa tún ẹjọ́ yẹn dá? Wọ́n fẹ́ gbé jíjẹ̀bi yẹn, wọ́n fẹ́ bo ìwà ọ̀daràn ìyẹn tí arákùnrin yìí tí ó ti wù ní. Ohun tèmi rí sínú sanction yẹn nìyẹn. Ṣé iná wá rí i pé ìgbésẹ̀ tí wọ́n gbé ní Washington yìí, ìyẹn ní ilẹ̀ ní àwọn Amẹ́ríkà, àwọn òyìnbó yìí, ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn ni pé òdodo ń dẹ́rù bà wọ́n. Wọn ò fẹ́ràn òdodo. Nítorí kí ló dé tí ilẹ̀ Amẹ́ríkà tó kọ̀ láti dá sí òfin àbí òfin àgbáyé tí wọ́n ń gbé kiri pé ẹ má jagbá, ẹ má ṣàwo? Kí ló dé tí ò bá wọn lọ́wọ́ sófin yẹn, tó fi jẹ́ pé ó ń ṣiṣẹ́ tó tako òfin táyé ń tẹ̀lé? Ẹ̀yin náà ẹ rorí, ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ láyé pé ayé ìyànjẹ la wà. Bá ṣe lágbára jura lọ sí la ṣe ń yanra wa jẹ. Ọlọ́run má jẹ́ kán tí ì rí tiwa ro, tí ìlú tiwa náà fi dàgbàsókè. Ẹ ṣé gan. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, ẹ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé.